Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́. Thank you for joining me. Alhamdulillahi Rabbil Alamin. Èèyàn kan ló béèrè question. Ó ní, "Hajia, ǹjẹ́ kankan ṣẹlẹ̀ sí òun pé kó mọ́ ti gbọ́ pa nǹkan òun ti dìde, kó mọ́ ti rí pa ara òun ti dìde, kó mọ́ ti rí ṣú ara òun ti dìde, pé kí ló ń ṣẹlẹ̀ sí òun, kí ló ń ṣẹlẹ̀ sí òun, kí ló ń ṣẹlẹ̀ sí òun?" Ẹ̀yin tèmi, mi ò fẹ́ pẹ́ lórí fídíò yìí. Mo ti already address ẹ̀ fún and is grateful with the answer. Bẹ́ẹ̀ mo mọ̀ pé ẹnìkan, èèyàn méjì, èèyàn mẹ́ta, even more, wọ́n lè mọ experience ẹ̀. Kó mọ́ ti rí kankan, ara ẹ̀ ti dìde. Kó mọ́ ti gbọ́ kí wọ́n sọ̀rọ̀ mẹ̀nẹ̀mẹ̀nẹ̀, ara ẹ̀ ti dìde. Kí obìnrin mọ́ ti rẹ́rìn jù, ara ẹ̀ ti dìde. Ó ní kí ló ń ṣe òun? A rí àwọn obìnrin míì náà tí wọ́n fall into this category. But ṣé ó gbóòótọ́ ọ̀rọ̀? Tó gbóòótọ́ ọ̀rọ̀ tí mo bá ní kó mówó wá, mo fẹ́ jẹ owó ẹ ni o. Mo fẹ́ jẹ owó ẹ ni. Tí bá ní kó mówó wá, mo fẹ́ jẹ owó ẹ ni. To be honest with you, kí n sòótọ́ fún ẹ, there's nothing wrong with you. In fact, I say congratulations, there's nothing wrong with you. Ó fi show pé ìwọ pé lọ́mọkùnrin, mùdùmúdù rẹ wà intact, ara rẹ yá, kò sí nǹkan kan tó ṣe ẹ́, orí ò fọ́ ẹ, ẹ̀dọ̀ ò dùn ẹ́, ò ní hypertension, ò ní diabetes, ò ní prostate problem, ò ní pile, ò ní infections. Bó tiẹ̀ ní infections, mild one ni, tó jẹ́ pé body rẹ gan lè fight ẹ̀. Ara rẹ ò wà inflamed, inflammation kan kò sí ẹ́, ò ní ulcer, ò ní arthritis, ò ní rheumatism, rheumatoid, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, etc etc. You are okay. Tó o bá wà okay, tí wọ́n bí ẹ dá kára rẹ mọ́ dìde anyhow? Think about it. Tí o bá wà okay, wo bí ẹ dá kára rẹ mọ́ dìde anyhow? Kódà kó jẹ́ obìnrin, ara rẹ wà okay ni. Eléyìí wá máa ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà younger. At least we see them like 30, 35. But tá a bá wá rí àgbàlagbà tó ní irú oore ọ̀fẹ́ báyìí, ah, kudos to you, baba. Kudos to you, baba. But be decent about it. Decent. Ìwọ tó bá níyàwó ńlé, lọ wáyàwó, jẹ́ kí ìyàwó rẹ jo oore ọ̀fẹ́ yẹn kó tó tán, because kíní yẹn sì máa tán. Oore ọ̀fẹ́ yẹn sì máa tán. Oore ọ̀fẹ́ yẹn sì máa tán. But tó bá wá sọ pé ò ní gbà, because àwọn míì kíní yẹn ń ṣe wọ́n, but wọ́n fẹ́ pa mọ́lẹ̀. Ẹ fẹ́ fi ọkàn, ẹ fẹ́ fi pa mọ́lẹ̀, ẹ fẹ́ fi ẹsẹ̀, ẹ fẹ́ gbélé mọ́lẹ̀. You understand? Tó bá wá fẹ́ gbà, the only simple home remedy tó jẹ́ pé ó dẹ̀ lè affect ẹ lọ́la, ó ní lime. Ṣáà máa mu lime, máa mu lime, máa mu lime, máa mu lime. Bó ṣe ń mu lime, kíní yẹn ó máa máa lọ, ó máa máa sá padà sẹ́yìn ni. Ó máa máa reduce testosterone yẹn, ó máa máa sá padà, ó máa máa sá padà ni. Àwọn àtọ̀ gidi náà máa máa sá padà, wọ́n máa di light light ni. Ṣó náà nígbà? Ah! Èé, ẹ má waste ẹ̀, that energy. Don't waste the energy now, please. Má waste energy yẹn. Fi ṣe nǹkan tó dáa, fi lọ fẹ́yàwó, fi fẹ́, fi bí ọmọ alálùbáríkà, fi bí ọmọ alálùbáríkà kíákíá kíákíá kíá. Because as time goes on, ó máa sá lọ, kò lè rí báyìí títí láéláé. Ara mi máa ń ṣe gìlè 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 gìlè. For the meantime náà ni, enjoy the moment, but be decent. Má fi dóyàwó ń yàwó, má fi dóyàwó ń yàwó. Òun ni fídíò tí obìnrin kan confess fún Yinka TNT, tí mo gé short yẹn wá, tí mo téèyàn kan pass mi ní fídíò yẹn, tí mo wá gé wá sí YouTube. Ọ̀rọ̀ náà káwọn èèyàn lára gidi gan. Àwọn èèyàn, ó ń káwọn èèyàn lára, ó ń káwọn èèyàn lára. Ibi tó káwọn èèyàn lára dé gan, arákùnrin kan sọ nínú comment, ó sọ nínú comment, ó ní tí òun sì marry báyìí, tí òun sì marry. Kí ló kàn ẹ́ pẹ̀lú èèyàn? Wàá marry, wàá lajú ẹni, ò ní jẹ́ kí tàlùbọ́ kó wọ́ ni. Wàá marry ìyàwó alálùbáríkà ni. Ìyàwó alálùbáríkà òun ni wàá marry. Ìyàwó alálùbáríkà, ìyàwó gidi,